You know what? Shebi you're always the one trying to take credit for everything. Oh yeah, now go and sort this one out yourself. Go and, they have edge on King White. They have edge on him. Under no circumstance do they have any. Well, maybe like they were saying, oh, there was a case of he threatened him. And from the first conversation, when the lawyer went there, they asked this question: Can you provide any evidence that he threatened you, that he tried to kill you, assassinate you, or kidnap you? The boy couldn't provide anyone. Then ẹ ti lọ sọ́dọ̀ CP nìyẹn dẹ̀ ti dé, you've done the right thing and you still came back online talking about for real, you do this, you do that. They had to leverage on that. And that was what they leveraged on yesterday. And now we paying the price. Even you people here that are saying you don't care, you still somehow care. And that is what they call genuine love. That is what they call genuine respect. You people are pissed, but you still care. There's this part of your heart that still cares. And I feel and I pray that after this is over, King White can actually realize the people that actually loves him for real. I pray he can realize it. Anybody can screen record and take it to him to say, "Wo kò ní bàjẹ́ tó lọ bá nígbà yẹn. This is what he's saying about." I'm still going to say same thing to him because it's like a brother to me. It's like a family. And when I call you my brother and we can't tell ourselves the truth, then that's fucked up. We had all these things in plan to take it one after the other. We had the meet. I am going to tell you people on live today. The first meeting with the CP, I was there. Just that me, I'll never come on social media to start bragging about this thing. The whole ideology of Yomi being petitioned, I was there when the CP said they should petition Yomi with his office. It is not a game of power play. It is just supposed to be a game of ọgbẹ́ni yìí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, kí làwọn ẹlẹ́ni ṣe fún ẹ and all. And you were going to go there the second time. You didn't even alert me. You didn't tell me anything. Because if you had told me, I would tell you, go with a lawyer so that this guy can probably do an undertaking on, I am not going to do this to this person again. I'll stop frustrating these people and all. This is supposed to be a win for both Wunmi and Adura. But you split the house into two yourself. You said you're no more doing anything with Wunmi anymore. Which you know, we were not supposed to split this family. It was supposed to be joint efforts. Same thing we are advocating for Wunmi is what we should be advocating for Adura. Because eventually, àwọn méjèèjì ló fẹ́ make sure pé wọ́n kó bá without any reason láti fẹ́ kó bá wọn. And that is why we are holding strong for this family. So now, because there is a misunderstanding between you and one person, you said you're no more doing anything with Wunmi. Now, báwo ni conversation yìí ṣe fẹ́ dún níta? Because now you can't go anywhere to say, ah, torí Wunmi ló ṣe gbé mi, because ẹ̀yin fún ara yín lè fẹ̀nu ara yín sọ pé ẹ bá Wunmi ṣe mọ́. So the conversation is no more on the table to say, ah, ṣé wọ́n tì mí mọ́lé tàbí ṣé ọlọ́pàá ò detain mi torí Wunmi ni. The conversation can't be there anymore. But if you had played your game as a team leader that they said you are, you go in there on that Monday, you let the team know, they assign a lawyer along, they trash the whole conversation out, the whole talk of Yomi saying you want to kill him, you want to blackmail him, and the whole conversation of the police officers in Zone 2 that you felt maybe something must have happened or they have allegedly been compromised or whatsoever. It gives you edge to tender the case in front of the CP, and the CP will have asked the OC to do the right thing by reaching out, because that was the same thing the CP did when Yomi staged his so-called mega rally or protest that he did. What did the CP do? They welcomed them into his office, their office, and they called Panti. Panti came through to shed more light on things that happened. And I'm very sure the CP will have done same thing if you had played your part as a team member, and that is by making sure that Wunmi was also on ground to confront Yomi on that particular day about the 3 seconds video, about how he has been going around to do all sorts of things, but you refused because you felt maybe you're no more responsible for Wunmi. I don't see any reason why Wunmi was not in that meeting with the CP, with Yomi, with Adura, with Mama Mohbad on that Monday.
Àfẹ́lá ẹ̀fẹ́ tó bá fẹ́ ṣàbòsí nìkan ló máa sọ pé Wùmí ò deserve láti wà bẹ́ẹ̀. Ó yẹ kí Wùmí wà meeting yẹn because àwọn tí ọ̀rọ̀ yìí fẹ́ ṣí mọ́ lórí nìyẹn. So tó bá máa arrest Wùmí nírú àná yẹn, nírú Monday yẹn, irú ọjọ́ yẹn la máa ti mọ̀. Because tí CP bá ti fetí gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, as a police officer tó ti pẹ́ nídìí iṣẹ́, ó máa calculate ẹ pé Àdúrà àti Wùmí ó dẹ̀ pọ́n ní nǹkan tó ń hide. Á dẹ̀ ṣe kí ni, á radio Pàǹtí again pé come, the woman and the wife involved and the brother-in-law, they are both here. What do you think? She said this. What did she tell you in the first place? Tí statement bá ti ń contradict ara wọn, Pàǹtí tuntun ní edge láti open investigation lórí Wùnmí. Téèyàn bá fẹ́ wẹ̀, èèyàn máa wẹ̀, èèyàn máa yọ kọ̀ọ̀kan ni. But you gave Yomi more leverage on everything he's doing by thinking it is a competition of who is going to outshine who more first or more. And we should learn from this. Me, there's something that I know. There's a reason for this thing that had happened, and I feel a lot is going to get exposed. And if King Wise rights and Adura's right has been trampled upon, the police, they know what's going to happen. But for Yomi, I know everything he has done that has been pointed as either defamation of character towards anyone, and all this is cyberbullying and all those things. He will answer for it. Eégún tó kọ́kọ́ jó ni, he should enjoy the momentum. He should enjoy it. But by the time the proper case starts, then he will have a lot of explanation to do. And it's a simple truth. That's just it.
Kò ní bàjẹ́. You are right in so many ways, but me speaking for myself o, not speaking for anybody.
Okay, ma.
Ṣe rí ìgbésí ayé King White nǹkan tó bá wù kan fi ṣe. In fact, bí mi ṣe like Yomi tó pẹ̀lú wa tó ń wù yìí, tó bá ní ìdìbí tí olóṣó olòṣì kọ́lédọ́ṣó tó fi òun lẹ̀ fún lánàá, tó lóun máa lo àwọn boys, èmi á fún ní copy ibi tí Kọ́lé Oṣó ti sọ. Èmi á fún ní copy kó lọ submit pé
Your statement and a very strong statement for an ongoing case now. It's a very strong statement. You should never
Ẹ mọ̀ nǹkan tó ṣe fàdúrà ní ìjẹ tàbí jẹrin ni.
Chubby mi, ṣe rántí ìjà tó ṣẹlẹ̀ ní àkọ́kọ́ nígbà yẹn náà, tó sọ pé kó ṣe conference ní wọ́n ṣe conference? Ó ní kán lọ nà wọ́n, kán fọ́ ojú wọn, tó bá máa fún nígi lọ́rùn, kán fún nígi lọ́rùn.
Àti ṣèbí ìjà tó kọ́kọ́ ṣẹlẹ̀ nìyẹn bí ìmọ̀ tí President bá rántí tí wọ́n fi jálẹ̀ ńgbà ìṣe bíbi tíjà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ wá mọ̀ nǹkan tó ṣe ń jẹ tàbí jẹ nígbà tàdúrà wá sọ́dọ̀ ẹ̀.
She never have said that at all.
Ẹ má bínú, kó ní bàjẹ́. Ọ̀rọ̀ àná tún kọ́ lélẹ́yìí o.
Ń
Ọ̀rọ̀ òkè ṣó ti bọ́ sànà Nàìjíríà yìí wà lẹ́nu lọ́dọ̀ wa láàárọ̀ ní ìjẹta tàdúrà wá sọ̀rọ̀ láìfẹ́. Bọ̀bọ́ yìí ń kí ọ̀rọ̀ bọ́ àdúrà lẹ́nu, but àdúrà wasn't falling for it. Ó ní à kì í ti jẹ́ kó gbá ojú ẹ̀. Ọmọ yẹn kan ní àbá mi ò kíní kan kíní kan. But now lánàá yẹn, he now came out fully, was saying tí ọlọ́pàá ò bá ṣe and ibi tó wá dùn mí ni pé you keep roping orúkọ àdúrà into this thing, as if pé ọmọ yẹn lẹ́mìí kínní. Ọmọdé yóò lẹ́mìí nǹkan tó fẹ́ máa gbé ṣe. It does not. Apart from gbogbo wèrè tí ìyá ẹ̀ ṣe, I'm not going to say pé gbogbo orí burúkú tí ìyá ẹ̀ ṣe, I'm not, I'm going to say good for àdúrà. I don't like what happened to àdúrà. I don't like it at all. Inú mi ò dùn sí.
At all.
Bákan náà, inú mi ò dùn sí pé ó wá ń tara bí amọ nísìn, because ṣe rí nígbà míì téèyàn bá ń ṣe nǹkan, it's not because of pé I want to satisfy for some certain people. You have to sit down and look at it. Èmi gangan lọ̀rọ̀ ilé ayé mi, ọmọ mi ní kinní. Tí nǹkan bá ṣẹlẹ̀, báwo mo ṣe fẹ́ gbé, báwo mo ṣe fẹ́ gbà? Okay, this stupid Kọ́lé Oṣó came out sometime, àdúrà nídìí lọ́ọ̀yà, a fẹ́ gba lọ́ọ̀yà kíní kan kìnkan. When the money wasn't forthcoming, this guy came out and said kò nídìí owó àdúrà ẹ, kò nídìí lọ́wọ́ lọ́ọ̀yà mọ́, àwọn máa take care fúnra ara wọn, àwọn máa lọ gba lọ́ọ̀yà fún un. Adébìní pé ọmọdé ti ní lọ́ọ̀yà, ó ti kanta gbogbo nǹkan tó wà ńlẹ̀. I'm not even talking about Kọ́lé Oṣó fúnra rẹ̀. Tó bá ń wu Kọ́lé Oṣó court sí mọ́lé for years, it doesn't bother me.
But tó bá yẹ kó ti jẹ́ kó gba lọ́ọ̀yà yẹn, kí lọ́ọ̀yà yẹn ti bọ́ ọmọ yẹn ṣe gbogbo nǹkan tó wà nílẹ̀, ṣé ojú ọmọ yẹn máa rí nǹkan tó ń rí? Although everything happens for a reason, everything happens for a reason, but nígbà míì téèyàn bá ń ṣe nǹkan nítorí ìtara títí wọ, nítorí pé you are mad at Temi, you are mad at Temi's platform, you don't ṣe kíní kan kíní kan, o pitch tent síbẹ̀, wàá máa every blessed day báyìí máa bọ́ sí tó máa sọ̀rọ̀ ni. You don't put people's life at stake nítorí ìjà títí ẹ. O ò ní fi ìgbésí ayé ẹlòmíì kọ́ nonsense tí wọ́n fẹ́ ṣe. Now ọmọ yẹn ń sìn, even with everything that is still surrounding everything, wọ́n yìn bí Ọlọ́run lórí ọ̀rọ̀ ẹ̀ pé kọ́lọ̀ tiẹ̀ má jẹ́ kí wọ́n fi gbogbo nǹkan tí àwọn ẹbí ẹ̀ ń ṣe kán fi máa lébẹ̀. Now it's like pé o mọ̀ọ́mọ̀ kàn fẹ́ ba ilé ayé, ṣáwa la fẹ́ ba ilé ayé àdúrà jẹ́ sí? Ṣé àwa ni? Àbí kọ́lé oṣó tó lọ jókòó, tó tọ́lé oṣó tó mọ̀ọ́mọ̀ lọ ráàpù ilé ayé ara ẹ̀ sínú ayé ẹ̀ tó fẹ́ di mánéjà pàpàdé, ó tún wá ń fi àwọn, ó tún wá sọ pé à ń gbọ́ àwọn wọn náà, àwọn wèrè kan sọ lórí social media wípé òun fẹ́ jẹ mánéjà ẹ̀. Bó ń gbà tọmọdé wà láyé àtàláfíà, kò rógún ẹ̀wọ̀n rẹ̀ náà, kò rógún prison rẹ̀. He was doing fine by himself. Now bẹ̀rẹ̀ sí ni máa lọ rope ilé ayé láìfọ ọmọ ọlọ́mọ. Ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tó ṣe fọmọ yẹn lẹ́nu ìgbà tó tẹ̀ tó wá fẹnu ẹ, tó tún wá fẹnu ẹ wú géètì tán. See what happened, see what happened.
Nǹkan tó ṣe King White, mo
It's so, ẹ má bínú, ẹ má bínú Ọ̀túnba, it's just so sad. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, fún mi one minute, Ọ̀túnba. It's just so sad. Ìyá bọ́ síta lánàá, ó bẹ̀rẹ̀ sí ní gbé wa ṣépè àsìkò pàwọ́ la fẹ́ dẹ̀bi yín rú. Òun mo ṣe lu àdàbí láàárọ̀ àná. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó sọ bó ṣe rí nìyẹn, because abiyamọ òtún kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ó yẹ kó wò ó pé, ah, àwọn people yìí ò ṣèyàn burúkú sí i. Ó dáa, kò dáa, a ti sọ fún ẹ pé ẹ̀wọ̀n alámàlà London ò dáa, ó pitch tent ẹ̀ sí two water, ẹgbẹ́ra yín ṣépè gbẹ̀yìn ni. King White náà, we started warning you towards him. Irọ́ ni, King White ló dáa. Now níbo ni King White gbé ẹ dé? Sàmú Jojo tó jẹ́ pé olóbùkún skirt ló wà ń jẹ tẹ́ pé àfi kó máa tẹnu bọlẹ̀ kiri, kó máa ṣe chochocho, you pitch your tent, kí níbo ni gbogbo wọn gbé ẹ dé nísìn? Téèyàn bá jókòó ńgbà mí, there are some things you have to look at. Nígbà yẹn náà tí ẹ̀hún alámọ̀lá London, ah, wọ́n fẹ́ lólóore mi lára mi ni o, wọ́n fẹ́ lólóore mi lára mi ni o, ẹ ṣàánú mi o, ẹ fọlóore mi sílẹ̀ o, ẹ faláàánú mi sílẹ̀. Ó ti tán sí ẹgbẹ́ra yín ṣépè láàrin àná ni. You even said it, ipò kọ́ ọmọ àkọ́bí ẹ̀ towards you.
No, this is very sad. I swear. This is very sad.
Ọ̀túnba, ẹ má bínú, ẹ carry go. It's so sad.
Ṣe mo believe pé tí ì bá ṣe ìlara àtojú kòkòrò, mo sorry láti sọ, mo sọ from beginning, mi ò ń dá síjà King White àti Tèmi. Mi ò gbèjà Tèmi. Anything tí n bá sọ ń bè tí King White bá dúró, màá sọ ọ́ sójú ẹ̀. Tèmi tó jà ara ẹ̀ gbé, mi ò gbèjà Tèmi. Ṣe rí nǹkan tó ṣe King White, mo believe pé ó yẹ kó understand this game, but ìlara àtojú kòkòrò òun ló sún King White débi tó dé, àti pé ó jọra ẹ̀ lójú. Ṣe rí ìfẹ́ tán fẹ́ King White láwọn tó support Wùmí, ó ti pọ̀ jù. Ìfẹ́ tán ní sí ti pọ̀ jù. So far and àwọn tó support Wùmí, they are ready to support King White in everything. That kind of support tán fún King White, ó yẹ kó mọ̀ pé ìfún èmi gan tí mi ò sí ní, tí mi ò front, tí mi ò ṣe anything, mo mọ̀ pé you either here or there, o kàn lè wà láàrin méjì, olúwa ẹ̀ máa tẹ́ ni.
But because of this platform sẹ́ ọ̀ títorí tèmi, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. But King White, ó yẹ kó fọkùnrin ṣe, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, ó yẹ kó fọgbọ́n ṣe. But àwọn tó surround ọ, àwọn tó bóyá àwọn tó ń advice ẹ̀ wípé, "Ah, King White, wọ́n ní pillar platform yìí." You are not. Kò sẹ́ni t' anybody ń bọ́ lórí platform yìí. Àwọn tó ń support Wùmí, àwọn tó tóra wọn bọ́ ni, àwọn tó decide láyé ara wọn ni. Àwọn tó decide láyé ara wọn, wọn ń ṣàrébí pa. Àwọn tó lè tó decide nǹkan tán bá fẹ́ ṣe ni. But King White wá believe pé bóyá àwọn kan ti kọ́rọ̀ sí King White lórí pòun ní pillar platform yìí or something like that, pé tó bá lọ, platform máa wó, wọ́n máa tẹ̀lé. Platform mẹ́ta ló support King White náà, pẹ̀lú platform tiẹ̀ ó jẹ́ mẹ́rin. Wọ́n dá owó lọ́ọ̀yà tì. Tó bá jẹ́ kó máa ń funra, tó bá ń kíyèsára, ó yẹ kó mọ̀ pé there is not, kó yẹ kó mọ̀ ibẹ̀ yẹn ló ti yẹ kó funra sọ̀rọ̀ ara ẹ̀. Wọ́n dá owó lọ́ọ̀yà tì. Ó ládùúrà nídìí lọ́ọ̀yà, kò sẹ́ni tó lè fowó lẹ́nu wọn.
Ọ̀túnba ṣàmọ̀bọ̀n yẹn gan lọ́dọ́gbọ́n set ẹ̀ up ni.
Torí ẹ Kò ní bàjẹ́.
Bóyá wọn ni.
Ẹni tán bá kọ́ níkà tó ṣe, ìka ti wà nú ẹni yẹn tẹ́lẹ̀, ìka ti wà nú ẹ̀ tẹ́lẹ̀. Ṣó nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó pẹ́ tó ti ń ṣẹlẹ̀, tó ti ń pa náà, tó ti ń ṣẹlẹ̀, tó ti ń pa náà, táwọn kan ti máa ń support King White, táwọn kan ti máa ń ṣe. Ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀, kò ń ṣe pó ṣẹ̀ ṣẹlẹ̀. Tí King White bá máa gbọ́n láti bẹ̀yẹn, ó yẹ kó ti gbọ́n. Ṣé o rí ibi tán bá ti ń pọ́n wa lé, ibi tán ti ń yẹ wa sí, kọ́lọ́ọ̀ má jẹ́ ká tẹ́ ń bẹ̀. Kí Ọlọ́run má jẹ́ ká tẹ́ ń bẹ̀. To me, nǹkan tí King White tó fà fúnra ẹ̀ ń lórí tó fi lọ ń bá wọn, ó ṣe débi pé ó wá lọ ń bá wọn Aries, ó ń lọ sórí platform wọn, ó ń praise wọn, ó gbé mọ́mì Mohbad lé wọn lọ́wọ́. Ìgbó tiẹ̀ jẹ́ yẹn tiẹ̀ ná, béèyàn bu lénìí, tó bá send owó sí lọ́la àgbà. Ẹni tó gbowó lọ́wọ́ Bukky Jesse, tó gbowó lọ́wọ́ platform láti bọ́n ṣe gbé ṣépè tó, bọ́n ṣe wọ́ ọmọ ẹ̀ ńlẹ̀ tó, at the end of the day náà, kí ló sọ? Lóun ò tọrọ owó lọ́wọ́ wọn. Tó bá jẹ́ pé irú màmá Mohbad yẹn náà tún jẹ́ èèyàn kan tí ò lójú kòkòrò, ó yẹ kó caution King White. Pé, "Ah, King White, àwọn ẹni ẹ má já o, ẹ má ṣe o." Bọ̀ àtẹnujẹ yẹn náà, àtẹnujẹ yẹn náà ò jẹ́ kó gbọ́n. Kò síbi tí ó ti lè gbowó. Owó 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 iná ni òun àtọkọ ẹ̀, òun náà fi pa ọmọ yẹn dànù. Ara ogun tó ń gbé ti Wùmí ń gbà yẹn náà, nígbà tó ń rówó gbà lọ́wọ́ ọkọ ẹ̀, ẹ pé tán bá ní ìdòwó, wọ́n á rán Wùmí sọ́kọ ẹ̀. Wọn ò rí àṣìṣe Wùmí gbà yẹn, wọn ò lè complain because alátẹnujẹ lọkọ àtìyàwó. Òun náà ló bá wọn dé, òun náà ló wà lára wọn títí dìsìn, àtọkọ àtìyàwó ìkankan náà jọ làwọn méjèèjì. Aláìmoore dẹ̀ ni wọ́n, bẹ́ẹ̀ ṣe wọ́n lóore, tó bá dọ̀là wọn á bu yín. Ọjọ́ mọ́mì Mohbad bá máa bójú King White mọ́lẹ̀ náà, ojú wa ló máa ṣe.
Ṣèbó praise liar don't last tó ṣàdúrà fún, kí ló gbẹ̀yìn wọn? Ó ṣépè fún gbẹ̀yìn náà ni. Èmi máa ń kọ́gbọ́n lára èèyàn. Nǹkan tó ń ṣe tó bá fi lè fojú olóore ẹ̀gàn gúngi tó ṣe lè ṣe nǹkan kan ṣe ẹni báyìí, máa wò pé ó lè ṣe the same thing ṣé mi náà kọ́, kò sí nǹkan tí mo fi yàtọ̀. Ẹ wo Wùmí, ẹ wo bàbá Mohbad bó ṣe ń àwọn tó sọ́dé èèyàn, ẹ wo bó ṣe ń gbé wọn ṣépè, bó ṣe ń gbé wọn ró. The same thing náà ni Bọ́sẹ̀ náà ń ṣe. Ìkan ìkan òṣẹ́ kan. Aláìmoore ni wọ́n. Mi ò tiẹ̀ mọ̀ pé gbogbo orú nǹkan bí eléyìí ń ṣẹlẹ̀. Ìgbà tí máa gbọ́ tí mo dórí platform, gbọ́ tí Cindy Shan tó ń try àti plead. Ah, kí ló ṣẹlẹ̀? Tó ní ẹ kán má wo yẹn o, kankan o, kan tó ṣẹ̀ wá máa rán Cindy létí pé ah, ìyá ọlọ́mọ gan ti wá, ó ti jáde, ó ti fèpè lẹ̀ wípé anybody kó má dá sọ́rọ̀ òun àti ọmọ tán, ló tún ṣépè fẹ́ni tó bá tún dá sí, wípé owó tó ń dá fóun gan, wípé àwọn tó máa dáwó yẹn padà wà.
Ah, Ọ̀túnba, kì í ṣe pé àwọn náà tún fẹ́ dá padà, ṣé àwọn kan náà tún fẹ́ help wọn?
Àbí mo tún ṣe gbọ́ nìyẹn pé òun léèyàn tó tún máa dá padà.
Ẹ lọ́rọ̀ kan, wọ́n ṣàtìlẹ́wọ́ wa fún one or two things.
Wọ́n ní tẹ bá ní ìdòwò yín, wọ́n ní tẹ bá ní ìdòwò yín, máa dá padà. Tí mi ò bá ní, àwọn èèyàn á bá mi dá.
Àwọn wo?
Àwọn èèyàn bá àwọn wo lába dá padà?
Àwọn dey play bọ́sẹ̀.
Àwọn MFM á bá dá padà náà, àwọn tó gbójúlé nìyẹn.
Dey play.
Àwọn dàbá ẹ̀.
Nǹkan tó sọ nìyẹn o, ó ní ìtẹ̀báfò kẹkẹ ọ̀hún, àwọn tó máa bóun dá padà wà o.
Ẹ Cindy, àwọn dà, àwọn dà?
Àwọn A fẹ́ gbowó wa.
Ìgbà tọ́rọ̀ yìí tí mo wá mọ̀ bó ṣe ń lọ pé àwọn má ti pé King White lóòótọ́, àwọn ti gbàdúrà. Ah, mo wò ó pé no, àwọn tiẹ̀ ò ní gbà. Àwọn sójà King White gbójúlé, mo wá wọn tì, mo wá wọn tì, mi ò rí wọn.
Kọ́ máa tí wọ́n bá tiẹ̀ rí nǹkan kan ṣe sí, kán tiẹ̀ jáde, kán wá máa ṣe máa fumble online.
Kán tiẹ̀ jáde, kán wá máa fẹnu gbà wọ́n lẹ̀.
Tiẹ̀ ṣe pariwo kẹ́ tiẹ̀ ṣe sọ̀rọ̀.
Thank you.
Ẹ̀hẹ́, ẹ̀ jáde.
Nǹkan tí mò ń expect nìyẹn, kán wá máa fáwọn people back to back.
Jáde náà. Wọ́n jáde lánàá.
Tí bá yí ẹbí tó wà yẹ.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi King White ṣe yẹ̀yẹ́, wọ́n wọ́n
Wọ́n jáde lánàá, Ọ̀túnba.
Níbo?
lẹ̀.
Ta ló jáde lánàá?
Àṣé wọ́n jáde ní other side lánàá náà, àwọn neighbor.
Àwọn lọ ṣe revival lọ ṣe ń bẹ̀ o.
Wọ́n kọ́ àṣe àṣe Revival láṣẹ.
Wọ́n ní revival.
Káwọn pípín náà kan tiẹ̀ wá fẹnu kán máa fi defend wọn, bọ́n tiẹ̀ lówó, bọ́n tiẹ̀ láà.
Gbàmí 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 la màmá mi gbà ooo.
Mo wá wọn tì, mo dẹ̀ trust àwọn tí mo ní bíbà ẹ̀.
Mo jẹ́ mo jẹ́rìí wa níbí báyìí, ẹnu gan á ti fẹnu báyé wọn jẹ́ gan.
Gbòòrò á ti dàrú. Gbòòrò á ti dàrú.
Ẹ má jẹ́ Ọ̀túnba, ẹ má jẹ́ ń dárúkọ.
Ọlọ́run.
Ṣèbí lára àwọn ló tẹ̀ ní dárúkọ, but mo mọ̀ pé ẹni yẹn, ẹni tó máa ń claim pé à òun support King White ní pé kinní kan kinní kan. Ìgbà tó pè mí lánàá, tèmi àti ẹ̀ sọ̀rọ̀ lórí kinní tó ń pè mí, tèmi àti ẹ̀ sọ̀rọ̀, kò yàtọ̀ sígbà tẹ́ pé bí kéèyàn fẹ́ dọ́gbọ́n máa fi hàn ṣe yẹ̀yẹ́ láwọn ọ̀rọ̀ tó ń bá mi pẹ́. So I was like, I can't be like, why are these people like this? Pé báwo ni King White ṣe gọra ẹ̀ sí àwọn people yìí lọ́wọ́?
Ọ̀ ọ̀ Ẹni kò ní bàjẹ́.
Ẹni ẹ fẹ́ dọ́gbọ́n fẹ́ máa fi ṣe yẹ̀yẹ́.
Kò ní bàjẹ́, má bínú pé
Wọ́n jọ ìjà rẹ̀, ẹ má jẹ́
Ó gọra ó gọra ẹ̀ ó gọra ẹ̀ finally.
Mo ní láti hang up
Dúkìá kò ní bàjẹ́.
Mo
Ọjọ́ tí
Ọ̀túnba, ẹ má
hang up call yẹn.
nǹkan ti ṣẹlẹ̀ tán ti gbé
bínú. Èmi
Mo hang up call yẹn mẹ́ni ẹlẹ́nu ni.
mọ́mì Mohbad wá, tán ti gbé mọ́mì Mohbad wá, tá a wá padà wá síbí yìí tí mo ń kí lọ́jọ́ yẹn, tí mo ní kí King White kó dẹ́yìn lẹ́yìn Wùmí pé kó wá wo nǹkan tọ́lọ́run máa ṣe.
Ọ̀túnba. Àní Ọ̀túnba kò ní bàjẹ́. Alẹ́ má bínú, èmi láìkí repete kan. Èmi láìkí repete kan sẹ́.
Ẹ̀ tèmi kí fún tèmi kí fún mi lọ́jọ́ yẹn.
Àní ẹ ní sùúrù, Ọ̀túnba, èmi láìkí repete.
Tèmi ní kí n má sọ bẹ́ẹ̀, kí n má ṣe kinní kan.
Ọ̀túnba, ẹ ṣọ́ra yín.
Tèmi ní ṣe mo wà Nàìjíríà ni.
Ọ̀túnba, máa bá yín jà. Ọ̀túnba, máa bá yín jà o. Mo lé mi láìkí repete kan, ẹ̀ ní kí ni mo fẹ́ repete?
Òun dà ń sìn. Kí ni o?
Ó tán. Ìgbà tí Kọ́lé Oṣó bẹ̀rẹ̀ bíi Van Damme lẹ́nu, Tony Yomi, wo máa ṣèwé fún ẹ, wo máa kọ́ ọmọ ìsìn wájú ẹ ní oníṣ, wo àdúrà gan máa gbá ojú ẹ, ó máa lọ, ó máa lọ. Ah, bẹ́ẹ̀ ni mò ń gbọ́ King White bó ṣe máa jẹ́ nìyẹn.
Ibo ló ti ń sọ ṣó sí platform ni?
No.
Ah, irọ́, nílé kejì náà ni mo ṣáà gbọ́ King White bó ṣe máa jẹ́ nìyẹn. Kò pẹ́, La bá gbọ́ pé arrest, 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 ah ah.
Chubby, Fearless, ẹ kì í já yín sí kankan.
Padà wá jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Fearless, the same thing that I felt, because see, Sherry, let's leave joke aside. The same thing that I felt King White thought he was doing, and maybe he has a strategy. I felt that is the same thing these people used for King White. Now let me do the analysis, the breakdown. They said King White has been talking to that one that calls herself Aries or whatsoever, and other people that apparently they have a thing
Ẹ má bínú, kò ní bàjẹ́.
Ẹ kò ní bàjẹ́. Mo tiẹ̀ gbọ́ pé Aries gan wà lórí platform nígbà tí King White sọ pé tóun bá gbá Yọ̀mí mú.
Ẹ máa gbọ́.
Ọlọ́jọ́ wà ní the same platform ni.
Ẹ máa gbọ́.
Kò ní bàjẹ́. Jẹ́ tún fún yín ní kọ̀ọ̀kan, jẹ́ tún já yín sí kọ̀ọ̀kan. Aries even confirmed yesterday that she spoke at length with Iya Mohbad.
So now, how can King White be so sure that these other people as well that has been talking to Aries as well? How can, because now they said all of them are not coming out. What if that's the plan all along? What if these people as well, they are trying to use King White loyalty, trying to see if they can use King White to get to Wunmi? And now that they can't get to Wunmi anymore, they just have to do whatever they need to do, because these people now, tó sọ pé wọ́n ṣe live three King White lọ sórí live wọn láti máa lọ sọ̀rọ̀ and all those things. All of them are not coming out. What if that this is a case of mission accomplished? What if that's the case? Because now the other person tó ń sọ pé òun àti King White jọ ń sọ̀rọ̀ lórí platform, wọ́n ní òṣì platform láti àná tó ti sọ pé wọ́n gbé King White, and the same person, the same so-called Aries they are talking about pé King White ń bá sọ̀rọ̀, òun náà ló kọ́kọ́ wá announce, ọlọ́run náà ló sọ reason tó fi gbé King White pé tó pé ó threaten ẹ̀. Apparently she knows what they wanted to do, and apparently I feel like the other people that had refused to open their life since yesterday, maybe they also know that they were going to pick King White up yesterday. Maybe King White could have been smart.
Kò ní bàjẹ́. Lẹ́yìn ìgbà tán gbé King White, bí almost 2 million ní King Aries tún send sí Yomi.
Are you serious?
Yes.
Oníbàjẹ́, ẹ correct.
Live náà ti ń sọ.
Wọ́n fẹ́ lò wọ́n fi mú Wùmí ni.
Almost 2 million ló tún send sí Yomi.
Àwọn yẹn ló fẹ́ lò. Wọ́n ti mọ̀ pé tó bá gbé àdúrà, Wùmí á fẹ́ yọjú síbẹ̀. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Pàtọ́lọ̀ dẹ̀ máa bá wa ṣe, wọ́n ti bá wa gégùn sílẹ̀ pé ẹ bá dá sí.
So she said, what all this money, what me I don't get is this, because the reality about it is this. Mo sọ nǹkan kan fún VC10, and VC10 can actually confirm it. Like, èmi mi ò ní ní kó má ṣe nǹkan tó fẹ́ ṣe, but are you ready for the aftermath? Because me, maybe because me, the way me I was raised and the way I am shaped, mi ò ń ṣe product of ọ̀bẹ tí gọmọ lọ́wọ́ tán, kí ni ẹ ò sọ bẹ́lẹ̀, kí ló fẹ́ fọ̀bẹ ṣe? Me, I don't reason that way o. Ọ̀bẹ tó gé mi lọ́wọ́ yẹn, mo máa rẹ̀ kan mu lọ sọ́dọ̀ alágbẹ̀dẹ, ẹ bá mi render ọ̀bẹ useless. That is the way me I operate. Èmi ò ní ní kẹ́ má ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, ṣe bẹ́ẹ̀ ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Lọ́ọ̀yà tiwa, wọ́n ti bail mi. The moment I started getting all my facts and evidence together on why you did what you did to me, that is when the problem will now start, including the police that felt, oh, it is okay for you to abuse my rights and everything. We are all going down together, and I will make sure gbogbo ìtọ́ máa ń sọ pé àwọn Nigerian police, they don't respect lawyer, wọ́n máa ń wà nonchalant towards kínní yẹn. Ìwọ ló mọ chambers tó ti bá wọn fà, ìwọ ló mọ ìgbà tí bá máa fi bẹ̀rẹ̀ sí ní lo gbogbo influence mi ní radio houses and TV stations, tí mo bẹ̀rẹ̀ sí ní dárúkọ ọlọ́pàá tó ṣe gbogbo kinní yẹn and orúkọ everybody, tó bá tó stage kan, AIG máa gbọ́, because I will make sure that the money that I have on me, I am spending that money on interview. I am using that money to promote my content on blogs till the commissioner of police, till the AIG and IG of police hear about the case, and they will call the police people in question to know why they decided to break the code and conduct of policing in the country over one person that is in abroad that is sending them money. I will go all miles to it because I have been asking Yomi this question. I kept asking, this money that you people are saying you need, you need.
You want to use it to facilitate investigation. Who are the people collecting this money? Is it the Nigerian police that are collecting the money? Are they the one demanding for money to be able to help you people to carry out investigation? Or is this money for bribery so that you can use power play on people? We need to know why this 2 million, 5 million, 10 million are coming in every day. These questions needs to be asked. What is the purpose of this money? Lagos State government already commanded the Nigerian police to do the right thing regarding this investigation. This donation that they have been talking about all day, this 10 million, okay, the first one, oh yeah, let's pretend that the rally was successful and everything. This extra 2 million naira, what is it for? Is it, well, maybe it might be to take them King White to court and all those things. We are owó case, owó tó máa san fún wọn.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Kí n tún já ẹ sí nǹkan kan pẹ̀lú information tèmi gbọ́. This threat to life, kò ń ṣe 3-second video náà fi gbé King White o àtàdúrà. Threat to life ni o. This threat to life, tí wọ́n mẹ́rin tó ń sọ pé ó record ẹ̀. Aries. Aries ló record ẹ̀ tó send sí Yomi.
Same Aries tí King White ń fraternize pẹ̀lú.
Yeah, the same Aries.
Imagine. King White should have done better. I swear, mo yín sọ, òun ló ṣàn sáwọn people yìí lọ́wọ́. Òun ló ṣàn sí wọn lọ́wọ́. I swear. I swear, they just set him up. They just set him up. He should have known better. He should have known better. Because me, I won't lie to you. I like since yesterday, I am not just
Nǹkan táwọn ẹran tèmi ń bìbà tán máa ń lọ sórí platform Aries, ah, ó máa ń bí mi inú. Olórí burúkú ni lady.
Irọ́ o, Ọ̀túnba.
If from day one.
Ọ̀túnba King White sọ yìí pé àwọn ò lè máa báyàn jà, gbogbo èèyàn lọ̀rẹ́ àwọn, everybody is my friend.
Yeah, that's what he always say.
Ẹ àwọn ọ̀rẹ́ náà ni wọn, kí ló wá ń pe lọ́ọ̀yà Wùmí fún dẹ̀?
Kọ́ lọ máa
Kò ṣe pé lọ́ọ̀yà Aries.
From day one, from day one, from day one, Ọ̀túnba, àtilẹ̀ lèmi ti mọ̀ pé eléyìí tó ń pè lérí sí kò exist in the whole equation.
Kí ló dé tí ó pe lọ́ọ̀yà Aries?
The way she talks, everything about her is a no-no. I can't even. Ọjọ́ kan tó lọ ń brag lórí social media, mi ò mọ platform ẹni tí mo wà tó náà wá ń síbẹ̀ tí wọ́n sọ pé wọ́n máa gbé ẹ. Mi ò kọ́ bá rojọ́, mo kàn sọ fún un, "Let me just see you make a move." Lójú ẹ ló máa rò pé Yankee jìnnà, lójú ẹ ló máa rò pé maybe papers ẹ pé it's a one call away. You don't know who I am.
Bàjẹ́, mo believe pé èèyàn máa ṣe Èèyàn máa ń ṣe nǹkan in the right way ni.
Never know who I know. Ó ti yé yín. You want to do some things, you have to go you have to go through legal process tó
Nàìjíríà ni Yomi wà. Yomi ń kégbe látọjọ́ yìí, ó ń ba orúkọ àdúrà jẹ́, ó ń ṣe gbogbo ẹ̀. Kí ni àwọn King White ṣe ń pa ẹ̀?
Ó ní legal ó ní bó Ó ti yé yín, ó ní bó ṣe máa process nǹkan legally tó jẹ́ pé ẹni tó bá fà á yẹn òun, because there are some cases now tó o bá ti ṣe kinní ẹ̀ legally, tó bá ní kó gbọ́rọ̀ ẹ̀ lọ sí court, ẹni tó ṣe ó ti mọ̀ pé òun process ẹ̀ legally, ó lè ní ẹ mo kàn fẹ́ kọ́ lọ́gbọ́n ni. Ìwọ tó dẹ̀ fẹ́ kọ́ lọ́gbọ́n yẹn, tó bá jẹ́ ọmọ ọgbọ́n, ìwọ ló máa padà kọ́ wọn lọ́gbọ́n, because ó ti mọ̀ pé wọ́n ṣe power play ni. Wàá dẹ̀ ṣe kíni, wàá tó ìwé ẹ̀ dáadáa, bó tọ ọlọ́pàá tó wà involve o, tó mọ̀ pé kíní, it is not supposed to be so, this is a civil case, but you just want to do this, you do want to do that, you process your document very well and you start the proper case. Ẹni ẹ ṣáà ní kí lẹ́rù pọ̀ fàtí representative Lighton ò lè yọjú mọ́ láti jọjọ́ ẹ̀. Me, I will continue telling people anything regarding police. Me, I am not always scared, I am not always worried, but that privilege of you bragging that you lock him up, òun ni mi ò fẹ́ kẹ́ lómi enjoy, but you are not going to enjoy that privilege. Bó máa lọ sórí social media, bó máa sọ bẹ̀rẹ̀ sí ní tán láìfò máa jó, mi ò ní fún ẹ privilege yẹn. Ayọ̀ ẹ̀yẹn mi ò ní jẹ́ kó dalẹ̀. And this is what these people has been about since day one, and that was why I felt like King White should have known this and he should have been careful about all those things. He should have been careful. It will have been much easier for everyone to get involved because we all know what is going on. But at the end of the day, the people that they could have assigned me to work, the people that could have assigned to work with you, you said you don't want to work with them. Because me, I don't even know the way forward on all this. I said to God, I don't know. I don't know what we are going to do. I don't know. Àdúrà ń sìn, everything just is somehow. Everything just is somehow. Because I've told King White, these people want to shut you up, but don't give them any reason to want to do it. And that's what I've been standing on. Yomi can no, all these people can't use police to shut me up. Anytime Yomi make a video and he says rubbish, I will come back on this social media space. I am saying it, they should screen record and send it to him. I'll come back on this social media space. I will expose any rubbish he's saying. I will be consistent with it. Tó bá ti lọ parọ́ tí kò lè máa padà sórí social media, right tó fi ipò ní láti lè máa frustrate àwọn ohun mi, láti máa sọ̀sọ̀kúsọ tó ṣẹlẹ̀ nípa wọn, right yẹn lèmi ní láti máa fi tú àṣírí irú ẹ̀. Right yẹn mo ní wọn bá fún ẹ 10 million pé kò ṣe anything.
Àná kọ́ ni, ṣé àná ni àbíjẹta, mi ò tiẹ̀ mọ̀ mọ́, tí Wùmí wá sórí platform yìí tó wá ṣáà ń plead sáwọn tó wà ń bí báyìí. Immediately everybody dẹ̀ dákẹ́, wọn sọ̀rọ̀ mọ́. Wọ́n dẹ̀ gbà sí Wùmí lẹ́nu. Kò sẹ́gbẹ́ Wùmí ń bí báyìí náà bọ̀ ìfẹ́ tán ní fọ́ọ̀mù yẹn ó bá wọn
Ẹ ò pa àwọn ẹ má bínú, Ọ̀túnba, ṣe ò pa àwọn ọlọ́pàá zone 2 yẹn dédé dìde torí pé Yomi Wọ́n dìde torí pé Yomi competition tẹ́lẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tap o.
Wọ́n dìde torí pé wọ́n rí evidence tó lè fi lò against King White.
Wọ́n rí evidence ni.
You understand? All this screen record, all that look, okay, this is good enough. This is good enough for us to use against him.
Moderator Queen Abik náà fẹ́ wá sókè o.
Àìdàìmọye evidence, mo jẹ́rìí àwọn tèmi.
I request.
Gbogbo evidence wọn á
Ṣé kò sí ṣé wọn send, ṣé kò sí fídíò bíi tí Yomi sọ pé ó yẹ kóun fi okùn agbádá King White kóun fi lọ lọ́hùn kóun wá hang ẹ̀ pé nǹkan tó ṣé kò sí evidence ibi tí Yomi àtàwọn guys kan ti ń sọ pé tóun bá ní kó ṣí wọn sílẹ̀? The video is, someone sent me the video now lórí live àwọn boys kan ní Kòròdú tí gbogbo wọn jọ ń sọ̀rọ̀ pé ẹ ah, tí Yomi bá need anything pé the video dey my hand now. Ọ send live.
Wọ́n fi counter wọn lọ́hùn.
Inú live yẹn ló ti wọ native, ó wọ native bíi bóyá bíi sky blue or whatsoever ló wọ̀ nínú live yẹn. I think it was after that press conference that he did, maybe 2, 3 or 4 days after that press conference, that was when he did that live. Táwọn boys yẹn pè tí gbogbo wọn sọ̀rọ̀ bí ọmọ ọ̀tá báyìí tó ń ṣe gbẹ. You understand? All these things are there, but you yourself should know better. Ó ti lọ sọ́fíìsì CP, you have treated this matter. What were the legal things that you did that could have covered all these things? You didn't do them. You didn't do them, and that is what is pissing me off. The fact that you have opportunity to curb all these things, to go with a reputable lawyer, to make this guy sign an undertaking, trash the whole conversation in front of the this thing. You had an opportunity for people to have filed a human rights protection on you. You neglected all those things. You come in and talking about you need a lawyer for Adura, you need a lawyer for Adura. Where are those lawyers now? Because this, if at all he calls me, if at all I call him and he pay, these are the things I am going to discuss with him. Because a lè máa bára wa sọ̀rọ̀. This one no be about àbòsí or disrespect. This is just about the truth. I no fit dey follow, I no fit get your number, mo no fit follow ourselves talk truth. This is not about someone has been there for you before. This is about the fact that this person that has been there for you before, is this person playing along with the correct team and with the correct instructions that is laid on ground? How can you go to that place? There was no lawyer to make Yomi make an undertaking. Nobody was talking about the fact that you were petitioned at Zone 2 and some police officers has been disturbing you with calls, insisting that you come, and someone has been going around saying you threaten his life and couldn't provide the video evidence. Yomi that said he reached out to Radisson Blu, they have a CCTV they want to send him, that the higher assassin that you brought were on the other side, and all those things. Defamation of character is involved in all these things. Someone that literally went to meet your boss, the Ghanaian Adams whatsoever, said all sort of things that made you lose your connection or your job in that community and all those things. You literally from onset have a good case that you could have tendered in front of the CP, and the CP will have spoken to your lawyer. Right on that spot, your lawyer can decide, okay, are we settling this thing? If you are settling it, this is an undertaking. Ah, okay, you know what, Mr. Yomi, as it is now, kò ti mú court order whatsoever, kẹ́ ti process ẹ̀ kó tó di ọjọ́ Monday yẹn, kó fọ́ ara ẹ̀ gbà nǹkan ẹ̀ níbẹ̀. But we will meet in court to continue this case. You didn't do that.
You came online, you are saying, "Oh, my around." All those things are not necessary now. Maybe that's the major reason why you should never have left any platform. Maybe you'll have been more informed instead of going to some
Konibaje, it's late here. Let me have a word or two. I want to
All right.
make some things clear. Like I've said, me, I'm here as a humanitarian. And I think Shubi me said a lot that I need to say. Bubaku, like, if it's left for Iya Mohbad, a lot of us would not support Adura. But I always tell people, I know sometimes people even get mad at me. If you are humanitarian, you have to be that no matter who. When it's left with King White, I have no business with that guy though. But
Ènìyàn búburú tọ́yọ̀ tí a Mohbad òun ni King White. Tipẹ́tipẹ́ ni wọ́n ti Ọlọ́run ti yan ènìyàn búburú tì, so anybody kọ́ má tẹ̀ rò pé tí King White Ọlọ́run fi ń ṣe pàṣọ fún wọn ni ènìyàn búburú ni, nítorí pé ìyá Mohbad tọrọ gbogbo ẹ̀ fúnra ẹ̀ ní. Ẹ lọ ka Psalm 109, ẹ lọ ka dáadáa. Mò ń ka láti verse kìíní, mo kà ní verse 7, mo kà ń sìn. Judgement Ọlọ́run ló dé bá wọn because they are against people that are supporting Wunmi.
Let's even forget about maybe Bible or anything. You understand? It is ethical.
Àwọn iye ọdún tá a ti ń forí gbèpè.
Very wicked people.
Ọmọ nǹkan tó ṣe fún àwa ìtorí ọ̀rọ̀ wọn.
Ẹ wo gbogbo àwọn tó ti ṣoore fún
Wọ́n ń gbé gbogbo everybody ni o, everybody ni.
Important. Ẹ wo gbogbo àwọn tí ó ti ṣe ìyá Mohbad lórí social media.
Ó ṣàbẹ̀rẹ̀ ni.
For example, àwọn other side tó fún 2 million. You understand? Ó bú wọn at the end of the day. Ṣé wọ́n ṣépè fún ẹni? Ó bú wọn, ó fi wọ́n rí, ó ṣépè fún wọn.
Tó yẹ kó yẹ máa gbowó lọ́wọ́ àwọn ọ̀tá ẹ̀, ibi tájàlú burúkú ti bẹ̀rẹ̀ sí í jàlú nìyẹn.
Ká tiẹ̀ ní kó tiẹ̀ gbowó bọ̀, ẹ tún wá ó tún ṣépè fún, ó bú wọn ni. Mélòó mélòó àwa. Kí ló dé?
Kò yẹ kó gbowó pẹ̀lú àdúró owó ta ti fún, kò yẹ kó gbarú owó yẹn, owó ègún ni.
Àwọn olórí burúkú ẹ̀ ń fi òkú ọmọ pa owó, fi òkú ọmọ kọ́lé, ẹ̀
Owó ìdààmú ni. Gbogbo èpè tó ṣẹ́ fún wa ṣe nínú ayé
Mama Sita, Mama Sita, pẹ̀lú nǹkan tẹ̀ ń sọ yẹn, ìgbà tó fi gba owó lọ́wọ́ àwọn jókèmù gbà yẹn, mo ṣe fídíò fún un.
lọ́mọ nínú yìnyín.
Owó ègún, owó tó fẹ́ fi bayé àwọn ọmọ ẹ̀ jẹ́ ló gbà. Torí àwọn yẹn Wọ́n ti ṣépè fáwọn ọmọ ẹ̀ títí wọ́n rí pépè yẹn ò ṣẹ́ wọn.
Owó ègún ló gbà.
Wọ́n wá lọ wọ́n wá lọ consult ara wọn wípé báwo ni èpè yìí máa ṣe jẹ́ lórí àwọn ọmọ ẹ̀.
Ó tún gbowó lọ́wọ́ Bukky Jesse.
Wọ́n wá ní kí wọ́n kí wọ́n sanwó ìtanà Kí wọ́n san owó ìtanà, owó ìtanà ẹ̀mí àwọn ọmọ ẹ̀ ni wọ́n sọ fún yẹn, ó dẹ̀ gbà.
Bukky Jesse tó ń gbé ẹrí every second.
Torí ẹ̀ ló ṣe rí ọmọ ẹ̀ wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Oníjẹkújẹ. Oníjẹkújẹ. As I was saying.
This life is more spiritual than natural. Nǹkan táwọn èèyàn mọ̀ nìyẹn.
Now we now think ẹ jẹ́ ká wá rò why tábúrò ò
Bẹ̀rẹ̀ ó máa kúrò nù kan, ó máa bọ́ sí kan ni.
Ẹ mọ̀ nǹkan tó ń bí mi nínú ọ̀rọ̀ wọn ni kó máa feel entitlement pé owó àwọn ni àwọn àgbà ṣe bówó ìyẹn ló máa ń bí mi nínú.
Ó máa kúrò nù kan, bọ́ sí kan. Àdàbí tó bá jẹ́ wípé mo gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ ní.
Bó ṣe máa máa gbà nìyẹn tí ò bá ṣọ́ra, kó máa gbà lọ lórí àwọn ọmọ
Àdàbí tó bá jẹ́ pé mo gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ àbí wọ́n owó yẹn.
Ẹ jọ, ṣé Mohbad ṣiṣẹ́? Ṣé àwa ni? Ẹ má bínú, ṣé Naira Marley, ẹ̀yin ni Naira Marley ni? Ṣáwa ni Naira Marley tí ìyá Mohbad ló ń fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀?
Ẹ fi sílẹ̀, owó òkú ló fẹ́ máa gbà.
Tó ní owó àwọn ni kíní ọmọ òun tó ṣó lórí burúkú.
Táwọn ọmọ yẹn tó sá
Ìyá Mohbad, olórí burúkú ni ẹni. Ẹnìkan sọ̀rọ̀ kan lórí tẹ́mí platform láàárọ̀, ó ní tí ìyá Mohbad, ó ní kí ìyá Mohbad lọ kọ́ sílẹ̀. Ó ní ṣé kò tó sọ pé òun jẹ́ òun lọ sórí òkè, ó dìgbà tí gbogbo àwọn ọmọ tó bí fún Jòsí bá tó bá tọ́mọ lọ́wọ́ kórí ẹ̀ tó pé òun nìkan tẹ́ni yẹn sọ òótọ́ dẹ̀ lọ̀rọ̀ yẹn.
Orí òkè tó ń lọ, ó lọ fi gbàdúrà ká yé ẹ bẹ́tà. Awí tó sọ lórí platform àwọn olórí burúkú àlùpàdé lánàá pé òun ò lọ sí kẹ, òun lọ, òun ò ṣe kíní tẹ́lẹ̀ nípa Mohbad ní, so ó value Mohbad, ìyá Mohbad kò dẹ̀ ní dáa fún ẹ. Má wàá sunkún lórí Mohbad mọ́ lórí social media.
Ìgbà tí Mohbad náà máa kú, ṣe bó orí òkè ló lóun wà.
Because you said it there yesterday.
Sórí òkè ni.
Ó lóun náà, ó lóun ò ríro, ó lóun ò mọ̀ pé kinní pé bọ̀ nísìnyí òun ti dìde lórí àdúrà, so ó lè dìde lórí Mohbad. Ìgbà tí Mohbad tọ́lọ́ gbé lọ sí kí lórúkọ ẹ̀ tí wọ́n nà káàkiri, ò lè dìde kó sáré kó lọ fi àwọn Naira Marley rè.
Nǹkan tó ń ṣe ń sìn.
Kò ní dáa fún ẹ̀yà Mohbad.
Lówó òun wà nígbà yẹn.
Ó máa ya wèrè sójú tí ó parọ́ lánàá, ó lọ ya aṣọ òun, aṣọ tí ìyá Mohbad, ẹ má bínú, aṣọ tí ìyá Mohbad wọ̀ ẹ̀ ṣe ráṣọ yẹn tó ya? Ṣé ẹ rí i pé aṣọ yẹn ya? Ṣé ráṣọ yẹn kó ya? Ìyá Mohbad fúnra rẹ̀ ló máa jára ẹ̀ sí wòwò gbẹ̀yìn lọ́kọ́sílẹ̀. Olórí burúkú tó bá gé ohùn mímí bàtẹ́ bá tún lọ send ẹ̀ sáwọn ẹ̀ tẹ́ ń send ẹ̀ sí, mo pààrọ̀ ọ̀run kó bá yín pàdé lórúkọ Jésù. Ẹ má wá fún mi, èmi ò fojú tèmi bo.
Love me, sister mi. Ṣe ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà tí mo jẹ́ Mohbad kọ́kọ́ jáde, mo tẹ̀lé pé ó dà pé ó ní delayed learning, bóyá ó ní LD, undiagnosed LD. Along the way, when I start reading her, I realized, no, this woman knew what she's doing. She's just a naturally wicked. I've switched off from her since the time tó yẹ pé every time tí nǹkan kan, tí good news kan bá dé wù mí báyìí, ó máa criticize. Ẹ gbọ́ nǹkan tó sọ ẹ mi ní ó sọ ọkọ̀, ó sọ símẹ́ǹtì kan lánàá, ó ní ẹ ṣe báwọn náà encourage ẹ, kí lórúkọ ọmọ yẹn tó kó bá kí ni dọ́là, kí ló ń pè ẹ jọ, kí lórúkọ ọmọ yẹn, ọmọ tó ní case pẹ̀lú àdúrà?
Dàmọ́lá.
Dàmọ́lá.
Ó ní ṣe báwọn náà, ó ní ṣe bí tẹ́bí platform yìí náà encourage Dàmọ́lá ẹ kó fi ṣe nǹkan tó ṣe fún. Ah, mo kàn ronú pé so the same thing ni wá àti King White sọ́njọ́ tó jáde tó bẹ̀rẹ̀ sí bú Tèmi, tó ní tóun náà sọ similar thing.
Ó sọ fún un nǹkan tí King White sọ fún ni.
But ṣe bójúmọ́ ló ń jókòó sórí orí TikTok, alẹ́ ẹni tó bá ló ṣe.
January, April. I don't think she meant it that way. I think what she meant was ṣe báwọn Temi's platform ló kọ́kọ́ support ti Dàmọ́lá, so ó yẹ kó máa fóun ní support yẹn.
Ó ní pàwọ́ la ẹ̀, ó ní àwọn náà encourage Dàmọ́lá, ó nítorí pé àwọn náà invite ẹ̀gbà yẹn lórí platform ẹ lọ.
Nǹkan Ẹ nǹkan tó wù mí ni pé wọ́n support ẹ̀, pé wọ́n fún ní owó, pé ó yẹ kó fóun lówó yẹn ni.
Why is it that every of Mohbad friends ni wọ́n bá jà?
King White náà ti sọ bẹ́ẹ̀ rí.
King White sọ bẹ́ẹ̀, every of Mohbad friends làwọn people yìí bá jà.
Sorry, good morning. Please, can I quickly give an update?
Kí ló dé? Every of Mohbad friends.
Sorry, good morning. Please, can I quickly give an update?
I know for the first time some people will sleep and open their leg yakata.
Same thing I just want to say on Temi's platform. To those that are celebrating on the other side again, just a reminder, nobody from Team Wumi slept at the police station. No soldier from our team fell. The person that slept at the police station is Team Mama Mohbad and Mama Mohbad's son that slept at the police station. To date, no, there has been no fallen soldier from our team Wumi that has slept at the police station. On Team Justice for Mohbad, our record is unblemished. Our soldiers have never slept at the police station, and it shall remain so because we stand for truth. A reminder, it has been hung over our heads that we are afraid to allow Adura go to the police station because Omowunmi has something to hide. Now, we have no hands, we have no dog in the race, for a better word. Let them drill them and let us see what they come out with. It is unfortunate that Adura is collateral damage, but that is what it is. We see that Yomi has made an update that it was threat to life. So, however, we do know that these people post out all sorts of false information.
I am, as Anita's mother-in-law, I think I speak for Anita as well. This platform is here for justice for Mohbad and stands for Wumi and Liam. So we have no dog in this race at the police station. We are observers. We feel for Mohbad's brother, who is Adura, but we were told to step back and watch, and step back and watch we will do. However, at this point, Yomi also wants to step on one of us, on a member of our team's fundamental human rights. So we know what we need now is videos of Yomi, his threats.
To get this, you refuse.
We need anybody that has videos. A number will be provided. Actually, if you have the video, if you contact me, I will give you the number. I don't want to put a number out there so no, multiple people don't have the number. Please, any videos you have of Yomi, videos where he has been making all those his statements about Wumi, all those statements of wanted, all those his threats and all those things that he's been doing. If you can please send those videos to, if you just contact me, ask me for a number, I will send you a number and you can send the videos to me. I beg of you. Please, guys, I need you guys to remember something. You have spent 18 months supporting Omomi. We have come this far. I ask of every single person. I was very upset with Omomi yesterday, but I beg everybody, let us not throw the baby out with the bathwater. Tá bá fi ọwọ́ òsì nàmọ̀, a máa fi ọwọ́ ọ̀tún fà mọ́ra. Let us sheathe our swords. As for Mama Mohbad, Bose is just somebody I don't have time for anymore. She's an ingrate. And I'm sorry, I do not reward bad behavior. She and Mohbad and Joseph Aloba are cut from the same cloth, and I will rather not deal with her anymore, and I will not spend my precious time dealing with her. As for Justice for Mohbad, the so-called Justice of Mohbad Joseph Aloba team, which includes the inconsequential Aries, who has no life whatsoever and feels that she has to do this to be relevant in her life. I must commend her on one thing. It's funny because Aries arrested her allies. Aries was the one that went to tell King White, because it's funny, Aries went to tell King White to come and listen to what Timmy's platform was saying about them. King White threatened Yomi online, because that's the case. King White, apparently, the case at Zone 2 right now is King White threatened. It's not the 3-second videos, so you guys know, just so that you're aware. It is not the 3-second video that has made them being arrested. Forget what Yomi is saying. Why they were arrested is threat to life. We are still trying to find out why Damola was arrested. That is the question. But Adura and whatchamacallit, Adura and King White is threat to life. That much I can say. And Aries was the one that furnished Yomi with the video. But you see, for me, I really don't give a damn about all of them. That's their business. They're not my team members, not my business, not my circus, not my monkeys. So please, people, let us focus on the fact that Yomi is still defaming Wumi. Yomi is encroaching on Wumi's fundamental human rights.
And with what he's done now, they think they're untouchable. It's not our business. As long as Yomi continues to call Wumi's name, Yomi is a problem to us. Not our business what he does with them. What he does with us is our business. And that is what we should deal with. Thank you, everybody. That's all I wanted to give you update on. If anybody has any questions, you can ask and I can answer.
Anita, Barry Toyin want to come up. Oh. Anita.
Baritoye, send your request.
No, I think she was saying it for me when I wanted to come up.
Mama Sita ti kúrò lórí line.
Anita ti kúrò. Àwọn tí wọ́n dẹ̀ ní àwọn people here, as in what this people, I don't want to call their name here. So
Àwọn tí wọ́n kọ́, Mama Sita was really against their actions o.
No, àwọn tí wọ́n ní wọ́n tẹ́lẹ̀ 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 nìyẹn, tipẹ́tipẹ́, not again.
Wo ni ti Mama Sita? Ṣé àwọn pátákó?
Thing they did to Mama Sita now, ṣebí same thing ló ń ṣe fún Temi's platform nísìn. The same group, the same people. Àwọn alábàáwọn. Ṣebí alábàáwọn wọ́n máa ń pè wọ́n.
Pátákó àti pátákó.
To think that Terry, èmi á sọ̀rọ̀, to think that Osha, when she had issue with her child, tẹ́ pé wọ́n lọ tó lọ lu èèyàn ní London. I was one of I was one of the people that call her and actually advise her on the right way to go through it.
Tó lọ́nà Bísí.
I don't really talk.
I contributed for her because the case is still in this thing now, till date.
Ẹ dẹ̀ fẹ́ mú ayé ọmọ ọlọ́mọ wọ́n, ò lè allow kí wọ́n abuse ọmọ ẹ, ò lè allow kí wọ́n insult ọmọ ẹ àtọ̀ ẹni tó insult ọmọ ẹ, ó lọ lù pamọ́ bẹ́ẹ̀ ni. Kí ló wá dé? Wá ìtọ́ ọmọ ọlọ́mọ from beginning ẹ ti lẹ́ẹ̀ ṣe mọ́, no problem. Why tẹ́ mójú kúrò? Why do you want to be a boss everywhere?
All right.
Please, can we resist the urge to call names, please? Baritoye, send your request.
Comment under their post on Facebook. Ah, oh bad. Comment yẹn bad.
Kí Ìyábọ̀ Òjó ṣàṣà fún wọn.
Ó fi pa ṣáyó gidi lánàá. Òun àtàwọn ẹmẹ̀wà ẹ̀.
Ah, ìyá Mohbad lórí owó. Kóbìnrin wà kójó oníjẹkújẹ, ó really upset mi. Ẹ o kàn mú life àwọn ọmọ ẹ, o fi ń tàfàlà tàfàlà. Ta ló yẹ kó keep quiet, kó kọ̀ọ̀rọ̀ máa wòye? Èmi gbà kan ló fẹ́ open TikTok tó náà fẹ́ máa ṣe program videos. Ah, mo fẹ́ wò pé ṣé orí woman ìpè ṣá. Ẹni ò gbólé wọn ló ṣe é ṣá. Gbogbo family wọn náà ṣe, kò sí èyí tí ò fi Mohbad pa owó. So tí bàbá Mohbad bá bẹ̀rẹ̀ sí ṣe pépè, ẹni bá fọmọ òun pawó, èpè yẹn orí ẹ̀ ló ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀.
Ní àtẹnujẹ ní ó pàyáálé kínní. Bọ́sẹ̀, ìwọ nọ́mbà wí fàtẹnujẹ òṣì òfin rán ọmọ.
Tẹ́ bá ń gbọ́ àfọwọ́fà ní òpè èkúté lérò àfọwọ́fà ní òpè.
Ah, bẹ́ẹ̀ ni.
Barrister ti kọrin.
Nígbà tó jẹun tó yó tán ó tó fi
Wọ́n ṣe polongo oníkòlóńgò máa bọ̀ kó sáré wá. Ẹ̀rí tó lọ́kọ̀ bá wọlé èkúté ẹni pàṣẹ ara ẹni ni ó yá ìyá Mohbad.
Ó ganu sí. Ló wà ń gbòòrò o. Èwo ló ń ké o? Ẹ jẹ́ á máa wà àwọn tó ń sunkún o. Àwọn bàbá tó ń sán ké o. Kí ló dé everywhere silent báyìí? Àmọ́ ṣé Mohbad kọjá ni? Anita Bella, kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀ wò? What's going on here? Ṣé mo ṣì wà ń bí ṣáà bí mo ti jábọ̀ o? Torí mi ò gbọ́ nǹkan kan.
À ń bẹ̀, mò ń gbọ́ ẹ.
Okay, Don Dado. Hi, mama.
How are you?
Ah, stream kẹ̀. Lílí bẹ́ẹ̀ mi ò lè stream, mo lọ bí iṣẹ́. Wà lọ́nà. You know say I no get motor, na leg I dey take.